Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Yunus Taliat. Mo kí gbogbo yín, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Mo kí Lèmọ́mù àgbà náà, Lèmọ́mù Yunus Taliat. Ah! Àwọn èèyàn ń ròyìn yín pẹ̀lú ọpọlọ. Ah! Gbogbo àgbáyé pátápátá ń sìn yìí láwọn tó jẹ́ olólùfẹ́ yín ni wọ́n ń ròyìn yín wípé ah, ẹni tó lọ́pọlọ, lèmọ́mù tó ní ọpọlọ bíi Lèmọ́mù Yunus Taliat, lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní ẹ má jẹ́ ká tara wa, kò tí ì sí lágbàáyé yìí. Òun ló sì mú number one báyìí. Kò sí lèmọ́mù kan tó bá fi igagbága. Bẹ́ẹ̀ ni, kò sí lèmọ́mù kan tó bá fi igagbága. Kódà kò sáàfáà kan tí màá rẹ̀ fẹ́ súnmọ́ ti ìmọ̀ Lèmọ́mù Yunus Taliat. Ọpọlọ yìí pọ̀, ìmọ̀ yìí pọ̀. Ẹ wá rí i pé gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ròyìn rẹ̀, tẹ́ ẹ máa ń ròyìn rẹ̀, tẹ́ ẹ máa ń ròyìn rẹ̀ yìí, èmi wá máa ń sọ fún yín wípé kí ni ìtumọ̀ ìmọ̀ téèyàn ní? Kí ni ìtumọ̀ ìmọ̀ téèyàn lọ kọ́ ní school, tó kọ́ nílé kéwú, tó wá kọ́ débi wípé ó gba professor, tí ò wá ní ọgbọ́n láti lò ó, tí ò ní làákàyè láti lò ó, tí ò wá ní ẹ̀mí sùúrù, ẹ̀mí ìbáralẹ̀ láti lo ìmọ̀ náà? Ẹ dákun torí Ọlọ́run Ọba, ṣérú ẹni bẹ́ẹ̀ nímọ̀ níwájú Ọlọ́run Ọba? Ṣó nímọ̀ níwájú àwọn èèyàn gidi? A sọ àwọn oníkìíta o, a sọ àwọn alábòsí, a sọ àwọn bó lè dàrú kó dàrú, a sọ àwọn tó jẹ́ wípé bó lè dogun kó dogun. Mo fẹ́ ká gbọ́hùn rẹ̀, mo fẹ́ ká gbọ́hùn rẹ̀. Ẹ gbọ́hùn rẹ̀ ń sìn o. Ìmọ̀ tí wọ́n ló ní ẹ̀nì, mo fẹ́ kó ń gago proof ara rẹ̀ ipò nímọ̀. Nínú tó bá wá sọ jáde ẹ̀nì lẹ́wàá ní ọ̀wá fi hàn wípé bóyá ó nímọ̀ lóòótọ́ tàbí kò nímọ̀, bóyá orí rẹ̀ pé lóòótọ́ tàbí kò pé, bóyá ìmọ̀ tó ní, ọgbọ́n, làákàyè àtòye tí èèyàn fi lo ìmọ̀ náà, bóyá ń bẹ lórí rẹ̀, bóyá ó ní lára tàbí kò ní lára. Mò ń bọ̀ wá. Ẹ jẹ́ ká wá gbọ́. Ẹ dákun, ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa o. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká fi gbọ́ ohùn rẹ̀. Gbogbo alásàdóhùn rẹ̀ mọ̀. A lè sọ wípé wọ́n mímíkì ohùn rẹ̀ ni bíi ti Mr. Muideen Àgbàlá Gabriel.
Nítorí owó tí wọ́n ń fún wa. À ń pọ́n wọn lé.
Ẹ gbọ́ sí i.
Kí ló máa sọ fún wa pé àwọn ọ̀ràn yín ni wọ́n ń bọ́ àwọn ọ̀ràn wa. À ń pọ́n wọn lé. Kí sì ló fà á? Àwọn ilé ọba ni wọ́n sọ ilé tiwa náà di ilé ọlá. Bí ilé wa bá di ilé ọlá lónìí, tábógundé bóde pé ilé wa ilé ìmáàmù ni. Tí ilé ìmáàmù Mọ́sífà bóde pé ilé wa ilé ìmáàmù ni. Tí ilé Adúrí bóde tán wí bẹ́ẹ̀, tí Bangọ́ wí bẹ́ẹ̀, Táyílára wí bẹ́ẹ̀, Káláwìyé wí bẹ́ẹ̀, tí gbogbo wa wí bẹ́ẹ̀. Àwọn wo lọ́lọ́run lò sábàbí láti sọ ilé wa di ilé ọlá? Ṣé bí ilé ọba ni? Kí sì ni wọ́n máa ń ṣe fáwọn bàbá wa? Ìjọ mẹ́jọ mẹ́jọ ń jímọ̀ jímọ̀ báyìí, àwọn bàbá wọn lọ ààfin. Àwọn ọba wọn di àwo fún ọ, owó wọn máa kó bẹ̀. Wọ́n bá kó owó yẹn bẹ̀, àwọn bàbá wọn pín owó fi dákọ̀ mu. Owó nǹkan bá gbà, bàbá délé, wọ́n tún fi ránjẹ fún gbogbo àwọn mọ́gàjì tí wọ́n kó lọ, kálukú ó jẹun. Àwọn wo ni wọ́n wá sọ wá dọlọ́lá? Àwọn wo ni wọ́n ń bọ́ wa? Báwọn tàná bá bọ́ àwọn bàbá wa, àwọn tèmí náà ni wọ́n ń bọ́ àwọn tá a jọ mọ́ wọn. Àwọn tọmọ tàwọn náà tí wọ́n ń bọ̀ lọ́rọ̀ ó tó báwọn ọmọ tí a náà. Ọlọ́run ló ṣe wọ́n bẹ́ẹ̀. Èèyàn máa ń pọ́n ọlọ́lá lé ni. Èèyàn máa ń pọ́n olówó lé ni. Ní ọlá kì í fi lọ nínú ọ̀ràn èèyàn, lówó kì í fi lọ nínú ọ̀ràn èèyàn. Gbogbo ọjọ́ téèyàn ò bá ti dá ọlọ́lá mọ̀ mọ́, kò ní jẹ́ nǹkan kan.
Ẹ gbọ́dọ̀ tó sọ jáde ńsìn báyìí, ẹ rí i pé òun gangan ni ló fẹnu ara rẹ̀ sọ. Ó ń sọ wípé ìdílé ọba, òun ló sọ ìdílé àwọn lèmọ́mù di ẹni iyì, ẹni ọlá, ẹni àpọ́nlé, ẹni tí gbogbo ayé rí nírìí ẹni ńlá, nírìí ẹni tó yẹ pé wọ́n ń gbé wọn gẹ̀gẹ̀ báyìí ni. Ó wá ní tí àwọn bàbá bàbá àwọn tó já àfáà tó ti lọ, Àwọn ìpè tó ti kú, tí wọ́n bá lọ sí ààfin, àwọn ọba náwó fún wọn ni, àwọn ìran ọba wọn náwó fún wọn ni, wọ́n ó kówó ń wálé, wọ́n jẹ, wọ́n mú ń bẹ̀, wọ́n tún ná fáwọn ọmọ, wọ́n ó pín débi tó bá yẹ kí wọ́n pín dé. Ṣé rí i pé ẹ̀yin tẹ́ ń sọ pé onílàákàyè, ṣe rí i pé ń jọra wọn bọ̀ wá o? Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ ká tẹ̀lé dáadáa. Ẹ rí i wípé èmi náà sọ pé kò ní làákàyè o, ìpín kò gbọ́n. Ṣùgbọ́n ìmọ̀ tẹ́ ń pó nìní, ìmọ̀ tẹ́ ń pó nìní kò ní irú ọgbọ́n, kò ní làákàyè, kò ní òye, kò ní sùúrù tó lè fi lo ìmọ̀ náà ní tèmi ń sọ o. Ẹ sì rí pé òun náà ní ó kúkú sọ fúnra ẹ̀. Òun náà ní ó bọ́rọ̀ débẹ̀. Ẹ jẹ́ ká lọ.
Bẹ́ẹ̀ á máa sọ pé kí ló fún mi rí? Kò fún mi ní kankan. Ṣé mo tọrọ lọ́wọ́ ẹ̀ ni? Ẹjọ́ àwa tọrọ ẹ fáwa o. Torí pé sàárà làwọn ọ̀ràn tí wọ́n ń jẹ. Àwọn ọ̀ràn tí a sàárà wọn ń jẹ. Ẹjọ́ ẹ fáwa o. Àwọn ẹ máa fún wa ń sẹ̀mó. Ẹ fún wa ń tì o. Ẹ mọ̀ alówó o. Àwọn onígbéraga ń jẹ o. Ìgbéraga ọ̀wọ̀ wáyé wọ. Ẹgbẹ́ ṣàánú owó ẹbí ń pa wá o. Àlùmáǹgìrì là wà. Gbogbo olòṣì tó bá ṣàkóso lówó ẹbí ọ̀pá torí àwa olòṣì lọ́lọ́run fi lólówó. Kí lọ́lọ́run gbé sàkàkalẹ̀ fún Al-Qur'an? Ọlọ́run ní innama sadaqat lil fuqara. Ẹ̀wọ̀n náà ẹgbẹ́ kọ́kọ́ má yà mí wá. Owó ọjọ́ sì lọ lónìí. Bẹ́ẹ̀ kan
Ẹ ti gbọ́ tó sọ jáde sí báyìí o. Ẹ ti gbọ́ tó sọ jáde, gbogbo aláfi ti gbọ́ fúnra wa o. Gbogbo aláfarabalẹ̀ ńlá gbọ́. Ẹ rí wípé ó ń yin àwọn ọlọ́lá gan. Ó ń yin àwọn olówó, ó ń yin àwọn tó wà nípò. Ó wá sọ síwájú, ó níjọ́ tíyẹn bá ti dẹ́kun láti yin irú wọn, ìgbà náà lẹ́ni yẹn tẹ́. Sẹ̀ǹkó ti sọ síwájú, ẹ tún jẹ́ ká máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá a lọ.
Láwọn ọ̀kan bí. Ẹ̀wọ̀n nǹkan. Ọlọ́run ní Ọlọ́run pe ànábì, ànábì nínú àwọn. Ọlọ́run ní khudh min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim biha. Ọlọ́run ní ànábì pé àwọn olówó pè wọ́n, ànábì pè wọ́n, gbowó lọ́wọ́ wọn. Bó bá wá gbà tán fáwọn tí wọ́n ní. Ẹ wá wò, Ọlọ́run wá fẹ́ júwe àwọn aláìní inú Àlùkùránì. Innama sadaqat, bẹ́ẹ̀ bá ti yọ sàkátà yẹn olówó lil fuqara, àwọn olòṣì ni ẹ fún. Àwa ní nọ́mbẹ́ nínú àwọn olòṣì Ògbómọ̀ṣọ́. Èmi ìmáàmù ní ṣíàmà ní gbogbo àwọn aláìní. Al-fuqara, àwọn tí wọ́n ní, al-masakin, àwọn tí wọ́n ń tọrọ, al-amilina alayha. Kódà àwọn táwọn náà ń tọ́jú káàkiri inú ilé pé ẹ bá wa kó tí wọ́n hàn, àwọn náà níbẹ̀. Ọlọ́run sọ bẹ́ẹ̀ lọ, sọ bẹ́ẹ̀ lọ, sọ bẹ́ẹ̀ lọ. Ó dárúkọ àwọn ọ̀ràn èèyàn mẹ́jọ la gbọ́dọ̀ yọ sàkámú. Bọ́lá ń bá sọ bẹ́ẹ̀ fánàbì pé kó gbà lọ́wọ́ olówó tàná. Èjìdé, ìwọ lólówó tèmi kó wá. Bánàbì sọ bẹ́ẹ̀, Ọlọ́run sọ bẹ́ẹ̀ báyìí pé máa gbà lọ́wọ́ àwọn olówó. Màsúrù Èjìdé, àwọn olòṣì tòní ní kó o wá fáwa. Bàbá kò dé, àwọn ọmọ náà á fi ra ọkọ̀, á fi ra aṣọ, á fi kọ́lé, á fi máa jẹun, á tún máa fáwọn tí wọ́n ní ń bẹ̀. Gbogbo wọn jọ máa gbádùn. Gbogbo ọjọ́ tí olòṣì bá ti folówó ṣe fáàrí.
Mo pẹ́ gbọ́n tí Ìmáàmù Àgbà Yunus Taliat sọ. Gbogbo ohun tó ń sọ bọ̀ wá láti wájú la gbọ́ o. Ẹ rí i pé ó sọ point kan gbà tó sọ̀rọ̀ díẹ̀ níwájú, ó tún sọ point yẹn fẹ́ẹ̀ fẹ́ẹ̀ jọra wípé gbogbo ìgbà tí ó ń fọ̀rọ̀ yẹn wé ara rẹ̀ tàbí ìran àáfàá pé tó bá ti kọ̀ láti yẹ ọba sí. Òun náà ló fẹnu ara ẹ̀ sọ o. Ó tún wá sọ ń sìn débi tó lówó wípé gbogbo ìgbà tí ẹni tó jẹ́ tálákà tó fira rẹ̀ wé alága wọn tó bá ti kọ̀ láti yẹ olówó sí. Ẹgbẹ́ àárín yẹn ń sìn yìí. Ṣe rí i pé ẹni tó bá gbọ́rọ̀ yìí ń sìn yìí gẹ́gẹ́ bí ẹ̀yin olólùfẹ́ rẹ̀ ń tẹ̀ ń tẹ̀lé, ẹ ló nímọ̀ gidi o.
Ìmáàmù yìí mọ̀ nímọ̀ gidi o. Ẹ rí i pé ó tọ̀ ọ́ kalẹ̀ gẹ́gẹ́ bí bó ṣe rí inú Àlùkùránì lọ́tọ̀ ọ́. Mo tún wá fẹ́ ká tún sún síwájú. Tá a bá sún síwájú tíntín, ká kàn tó wá gbọ́ tí ó tún máa sọ, bóyá ọ̀rọ̀ rẹ̀ yóò jọ wípé ìmọ̀ tó ní, ìmọ̀ tẹ́ ń sọ pé ó ní bóyá ọlọ́gbọ́n, ó ní làákàyè, ó lóye láti lò ó. Mò ń bọ̀. Mo fẹ́ ká gbádùn fídíò yẹn o. Màá mú fídíò kan wá fún yín sí báyìí, bóyá voice note lẹ́ni tẹ́ máa gbọ́. Tá a bá wá jọ gbọ́ papọ̀, ẹ wá fi ọ̀rọ̀ tí lèmọ́mù àgbà Yunus Taliat bá sọ látòkè délẹ̀, ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbọ́, ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbọ́. Ṣé lèmọ́mù tó ní làákàyè tẹ́ ló nímọ̀ tó wá lọ́gbọ́n láti lo ìmọ̀ náà ló yẹ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ẹ̀ á gbọ́ ń sìn yìí, ẹ ní sùúrù. Ó yẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká wá farabalẹ̀ dáadáa. Ẹ má jẹ́ ká disturb o. Ẹni tá a bá mọ̀ kó lè disturb wa, ẹ jẹ́ á sọ fẹ́ nìyẹn kó sún sẹ́gbẹ̀ẹ́ àbí kẹ́nìyàn bára lẹ̀. Ó yá.
Bí wọn ò bá gbà fún mi, ẹ̀yẹ má wọrí kábíyèsí, ẹ fi wọ́n lẹ̀, èmi lọ̀gá wọn. Bí wọn ò bá ti gbà, ẹ fi wọ́n lẹ̀, Ọlọ́run dájọ́ láàrin wa, kò kan ẹ̀yin kábíyèsí, ẹ má jẹ́ wọn dá tiyín sí. Kábíyèsí, eléyìí tí mo fẹ́ sọ yìí, ó lè fọ́nì sí yín, torí báwọn kan wá dọ̀ yín, wọ́n sọ pé àwọn ni lídà mùsùlùmí Ògbómọ̀ṣọ́, àwọn lọ̀gá mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ẹnìkan náà wọ́n pe wọn ní ó pèrè ẹ̀ ní ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹnìkan pèrè ẹ̀ ní Baṣọ̀run mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹnìkan pèrè ẹ̀ láṣojú mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Kábíyèsí, ṣé bó ṣe lè wù kó yé èèyàn tó níwájú Pásítọ̀ Adébóyè, tó lè dọ̀gá Pásítọ̀ Adébóyè? Díkìn ẹ̀ṣá ní díkìn, ẹlẹ́dà àti díkìn àtẹ́dà àti gbogbo wọn, ṣé wọ́n tó Pásítọ̀ Adébóyè? Tí wọn ò bá tó, kí ààrẹ dàgbà jù báyẹn lọ nílọ́po méjì, kí Baṣọ̀run jù bẹ́ẹ̀ yẹn lọ, káṣojú jù bẹ́ẹ̀ lọ, àti gbogbo àwọn tó kù tí wọ́n ń kóra wọn wá dọ̀ yín. Èyí tí ò bá gbà kó tò sẹ́yìn mi dáadáa nù, wọn ò ní ní irun torí mi lọ̀gá wọn. Mo rò pé tí ọmọ lẹ́yìn mi ni wọ́n. Kábíyèsí, èmi ni number one leader of the Muslim community. Èmi ni number one leader. Tẹ́ ẹ bá ń wá leader Muslim community, tí n bá tí ì sí ń bẹ̀, àwọn tó kù ń ṣeré ni, èmi lọ̀gá wọn, àtàrẹ o, àtàṣojú ó dẹ́ ẹbí ààrẹ léèrè, ẹbí ààrẹ léèrè wípé ṣé ààrẹ tó bẹ́ẹ̀ kí wọ́n lọ sọ́dọ̀ bàbá Ìmáàmù Ìbàdàn wípé àwọn ni ọ̀gá Ìmáàmù Ògbómọ̀ṣọ́? Ẹbí wọn bóyá tó bẹ́ẹ̀. Wọ́n láwọn ò lè ṣe bẹ́ẹ̀, àwọn náà ò tó bẹ́ẹ̀ kan ṣe bẹ́ẹ̀. Ó dáa, kábíyèsí, ìyẹn lè má clear sí yín dáadáa. Ẹni tó jẹ́ ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá, Edo and Delta, bàbá wa Daoud D. Damak, ọmọ Ìbàdàn ni wọ́n. Wọn tó bẹ́ẹ̀ gbangba láti ń wì tán bá sọ pé àwọn ju ìmọ̀ọ́mù ilẹ̀ Ìbàdàn lọ, tó ń ti pé gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n jẹ́ lé lórí. Wọn ò ní ṣe bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀, kábíyèsí, ọmọlẹ́yìn mi làárẹ̀ Baṣọ̀run àtàṣojú. Tán bá wá dọ̀ yín, ẹ lé wọn dànù, wọ́n ń takò ọ̀gá wọn nìyẹn. Ó kàn dàbí kẹ́kẹ́ kan wá dọ̀ yín kó máa takò Pásítọ̀ Adébóyè ní, ẹ lé dànù. Èmi l'Adébóyè Ògbómọ̀ṣọ́ lórí Ìsìláàmù, ẹ lé àwọn tí wọ́n ń dà yín bá ń dà yín láàmú dànù. Kábíyèsí, nínú táwọn èèyàn fi ń dà yín láàmú, òun ni pé wọ́n ń sọ fún yín pé ọba ló ní mọ́sálásí Ògbómọ̀ṣọ́. Nǹkan fi ń dà yín láàmú nìyẹn, pé ọba ló ní, ọba ló ní. Wọn ò parọ́, ṣùgbọ́n wọn ò sọ tó ń jòdòdó fún yín. Irọ́ tí wọn ò pa òun ni pé bá a bá rí mọ́sálásí kan ní ìsìn tán wá sọ pé.
Ah. Mo rò pa fi etí gbọ́, àfi etí wa gbọ́ dáadáa. Etí lè máàmù yìí dẹ̀ sọ látòkè délẹ̀, ó yé gbogbo wa. Ẹ̀yin tẹ̀ ń sọ pé ó nímọ̀, ó nímọ̀, ó nímọ̀, pé kò sẹ́ni tó nímọ̀ rẹ̀ ní gbogbo Ògbómọ̀ṣọ́, kò sẹ́ni tó nímọ̀ rẹ̀ pátápátá ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà táwa yìí. Kódà ibi tẹ́ ẹ sọ dé wípé kò sẹ́ni tó nímọ̀ rẹ̀ ní gbogbo àgbáyé pátápátá, pòun ló mú number one. Màá wá bí ní ìbéèrè kan o. Ta lérò pé ó ń bá sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ táyì látòkè délẹ̀? Mo fẹ́ ká dáhùn rẹ̀ fúnra wa ni o. Ta la lérò wípé ó ń bá sọ̀rọ̀? Then ká tó dáhùn béèrè yẹn, nínú Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, àpèrè gẹ́gẹ́ là ń sọ o, àti sọ̀rọ̀ tó wà ń bẹ̀ o.
Nínú Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, àpèrè Ṣọ̀ún pẹ̀lú ipò lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́, àṣọ àwọn tó wà ń bẹ̀ o, èwo ló jura wọn lọ́nu méjèèjì? Mo fẹ́ ká dáhùn yẹn, kó má jẹ́ pé mi ní dáhùn rẹ̀. Then ní ti personality gan, ní téèyàn bọ́lọ̀ ń ṣe dá wa, ìwọ náà bá fi ṣègbéraga o, ọ̀rọ̀ ló dé láyé nàná rẹ̀. Nínú bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọ̀bọ jẹ kó pẹ́, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kárí kése, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àtọ̀pọ̀lọpọ̀ àlàáfíà bàbá, Ọlọ́run fi jogún ẹ̀ fún yín, àmì àṣẹ. Nínú bàbá wa Ọba Ghandi àti ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Yunus Taliat, ní ti personality gangan, ta ló jura wọn lọ? Ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ dáhùn rẹ̀ o, èmi ò ní bá yín dáhùn rẹ̀. Then tẹ bá dáhùn àwọn ìbéèrè yìí tán, wá tó di wípé ẹ tiẹ̀ jẹ́ kí n bá yín dáhùn rẹ̀, torí pé àwọn ọmọdé mi lè máa wò ó, wọ́n lè máa wo fídíò yìí kó lè nítumọ̀ rere, because tèmi gangan ọba sọ ìṣeéṣe kápẹ́rù yín náà lè wà ń bẹ̀ ẹ̀ ní fẹ́ sòtọ̀rọ̀ fún wọn. Àpèrè Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ó ju oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ lọ, torí àpèrè Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, òun ló kọ́ mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí Jímọ̀ gangan, òun ló kọ́ mọ́ṣáláṣí ìlú, òun ló nílẹ̀ rẹ̀ tó fi kọ́, òun ló sì yan lèmọ́mù síbẹ̀. Ìyẹn ni ìdáhùn ti àkọ́kọ́. So ìdáhùn tí mo wá ń sọ níbi tẹ̀ka ẹni, ìbéèrè tí mo sọ lẹ́ẹ̀kan ni wípé ta ló ń bá sọ̀rọ̀? Ta la lérò pé lèmọ́mù àgbà ń bá sọ̀rọ̀ bígbà tó ń bá ọmọ tó bí nínú sọ̀rọ̀? Mo lè rò pé ẹ gbọ́rọ̀ mi dáadáa, jẹ́ kí n tún tún sọ bóyá mo yára jù. Ọ̀rọ̀ tó sọ látòkè délẹ̀ tá a gbọ́ tán sìn, tá a gbọ́ tán nísìn àti ta lákọ̀ọ́kọ́ yẹn, ta ni a lérò wípé lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́, lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Yunus Taliat, ta la lérò pé ó ń bá sọ̀rọ̀, tó ń bá ẹni yẹn sọ̀rọ̀ nígbà tó ń bá ọmọ rẹ̀ sọ̀rọ̀? Ẹ jẹ́ ká dáhùn béèrè yẹn. Ẹ torí àwọn ọmọdé tó wá ń gbọ́ prógrámù wa, tó ń wo prógrámù wa, ẹ jẹ́ kí n dáhùn rẹ̀. Ọba ìlú ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Then ó gbé ọ̀rọ̀ ọba ìlú rẹ̀ wá sórí mọ́ńbàrí lóòjọ́ Jímọ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tó jẹ́ pé wáàsí tó níye lórí tí gbogbo ìlú ọ̀ráyè kọ́ ẹ̀kọ́ gidi lórí rẹ̀, wọ́n dìdí máa ń design ọ̀rọ̀ tí a bá ń pè wáàsí tí wọ́n máa ń ṣe lórí orí mọ́ńbàrí ni ní every Friday lọ́jọ́ Jímọ̀ lọ́jọ́ Jímọ̀. Ọ̀kan ò ní jọ̀kan ní wáàsí tó wetí gbọ́, téèyàn gbọ́ òmíì téèyàn ó dorí kodò, téèyàn ó ronú ilé ayé ẹ̀ lọ, téèyàn gbọ́ òmíì téèyàn máa wò wípé àṣé gbogbo bí mo ṣe ní mò ń ṣẹ̀sìn bọ̀ látijọ́ yìí, àṣé mò ń fẹsẹ̀ kan wọgbó ẹsẹ̀ kan lójú ọ̀nà ni, tí ó tún ara ẹ̀ ṣe, tí ó tún ní ara rẹ̀ ṣe nínú ẹ̀sìn. Ibi tá a bá lè ro àárín yẹn sí ni àárín yẹn fẹ̀ lọ gbáà. Ẹ wá wo ọ̀rọ̀ tó ń gbé wá sórí mọ́mbàrí. Ẹ rí i pé ibi tá lákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ gbọ́ yẹn, ibi tó sọ ìsọkúsọ dé, ó tún wá ń bi gbogbo jàmáà wípé ṣé ẹ ráàyè, ṣé ẹ ráàyè? Ìgbà tí ọ̀rọ̀ yẹn ń bọ̀ wá sópin, àwọn jàmáà náà wá pariwo aráàyè, aráàyè, ẹni tó fẹ́ kírun jímọ̀ fún yàn. Àsìkò jímọ̀ ti wá tó kún ó gbèrò dìde, ṣùgbọ́n ọ̀rọ̀ kótókótó tí ń sọ yẹn ó wá ká lára débi kó ti gbàgbé ìrun. Ìwọ́n ń bi àwọn jàmáà láyè lọ́rọ̀ wípé ṣé wọ́n ráàyè káwọn máa bá kótókótó yìí lọ? Àwọn jàmáà náà wá dá lóhùn páwọn ráàyè. Ṣe rí i pé rúurú nìborùn? Mo jẹ́rìí lè mọ́mù lu wa, wọ́n ti program everything kalẹ̀. Wọ́n ń dé, wọ́n ń sálámà sí gbogbo jàmáà, à ń dá wọn lóhùn báyìí. Wáàsí bẹ̀rẹ̀ lórí mọ́mbàrí. Wáàsí yẹn wọ́n ń ṣe tí wọ́n mú wálẹ̀ báyìí, wọ́n gbẹ̀rù dìde ni. Ẹ wá wo tí ń bi àwọn jàmáà, ṣé kòtòkòtò tóun wí yìí kóun ó tó máa bá a lọ? Àwọn jàmáà náà wá ní aráàyè. Ṣe rí i pé irú ìró ìnìborùn, ṣe rí i pé wọ́n jọra wọn? Dẹ́ẹ̀lẹ́ẹ̀kejì ni wípé ká pé bàbá rẹ̀ gangan, àzúmì pé bàbá rẹ̀ ṣẹ̀, bàbá rẹ̀ pẹ̀lú ọba ìlú, kápọ́ mọ́ ká pé ká ní wípé Ká sọ wípé, ká kàn rò ó wípé ọmọ Ògbómọ̀ṣọ́ ni. A sọ pé ọmọlé Ayélára ni o, ká sọ pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Then bàbá tó bí òun gangan, tó bí Lèmọ́mù àgbà Yunus Taliat, pẹ̀lú àpèrè Ṣọ̀ún, gbogbo ẹni tó bá lè kó wà lórí àpèrè Ṣọ̀ún, ká yọ ọjọ́ orí kò ń bẹ̀. Kì bá jọmọ 15 years, kì bá jọmọ 100 years, kì bá jọmọ 1000 years. Sóun pẹ̀lú bàbá rẹ̀ sẹ́gbẹ́ ni wọ́n? Wọn kì í sẹ́gbẹ́. Then Lèmọ́mù àgbà Yunus Taliat, ibẹ̀ mo sọ fún yín, ẹ̀yin tẹ̀ ń sọ pé ó nímọ̀, ó nímọ̀, èmi ò já yín níyàn o, mi ì já yín níyàn pé kò nímọ̀. Ó lè ké gbogbo kéwú tó wà ní Saudi tán, gbogbo kéwú tó wà ní àlùkùránì kó kà tán, kó kà àdìtì tán, tó pé ìmọ̀ tó níbẹ̀ sí ń ròyìn rẹ̀ ẹni gbogbo orílẹ̀-èdè yìí, gbogbo àgbáyé pátápátá, kò sẹ́ni tó nímọ̀ rẹ̀. Ǹjọ́ wá ní làákàyè, tó ní ọgbọ́n, tó ní òye, tó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, tó ní ẹ̀mí sùúrù téèyàn fi bá gbàlagbà lò? Ẹ̀yin gẹ́gẹ́ àtijọ́ gbọ́ fídíò ẹ̀ tó tún gbọ́, ẹ̀ tún wo. Kákó bàbá rẹ̀ lọ bá ṣẹ̀, ṣé bí ó sì máa sọ̀rọ̀ sí bàbá ẹ̀ náà nìyẹn? Nítorí dẹ̀ mu tó fi ń sọ̀rọ̀ sọba àlú bẹ́ẹ̀ yẹn, ẹ gbàgbé ẹ̀, ó ti sọ̀rọ̀ sí bàbá rẹ̀, torí bá ọba bàbá rẹ̀ lọ́ba jẹ́, bàbá tó gbóhùn gangan, bàbá rẹ̀ lọ́ba jẹ́. So ẹ̀ ń sọ pé ó nímọ̀, èmi ò já yẹn o. Ẹ rí i pé mo sọ fún yín pé òun náà ló máa sọ̀rọ̀ tó máa mú okùn màálù yéésù, okùn olówó ẹ oní àpò iyọ̀ tíjọ́ òun o, òun láìlọ́ọ̀nù gidi, okùn màálù yẹn, òun náà ló máa mú tó máa fi sóra ẹ̀ tí á dira ẹ̀ pa. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé, Ọlọ́run ó là yín lójú. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, tí ẹ̀ ń tẹ̀lé káàkiri, tó dàbẹ́ ni pé wọ́n ti kó ọpọlọ yín kúrò nínú orí yẹn, sawdust ẹni wọ́n ló kì mọ́ gbogbo yín lórí. Ọlọ́run ó dọpọlọ yín padà, yóò dẹ̀ là yín lójú, yóò fi yín mọ̀nà. Lèmi fi ń pariwo wípé tí a bá máa pariwo, ká máa pariwo, ká máa ké síta, kọ́nà nǹkan yọ lèmọ́mù yìí kúrò ńbẹ̀, ọ̀gọ̀rọ̀ èèyàn ni ó kó wọná, ọ̀gọ̀rọ̀ mùsùlùmí ni ó kó wọná. Bó bí ń lo agbára kan ni, bí ẹnu dídùn yìí náà ni, gbogbo ṣẹ́ pátá ńlọ́kọ̀ǹdẹ́ pé ṣẹ́ ọ̀dà. Tí wọ́n bá sọ̀rọ̀ jálàbí, yóò ní ọ̀dà. Tí wọ́n bá sọ̀rọ̀ káàfọ́ ọmọ sàṣàlátù, yóò ní ọ̀dà. Tí wọ́n bá sọ̀rọ̀ pé káàfọ́ ọmọ akọ́mọ ní kéwú, yóò kọ̀ǹdẹ́mu ẹ̀ pé ti yunifásitì lọ́dà. Sẹ́yìn wa máa ń fòde yunifásitì ni? Ẹni tí ó ka primary, tí ó ka secondary, tí ó ka education, tí ó ka poly, tẹ wá ní kó fò láti jọ wọn bí yẹn, àbíjọ tó ti fẹ́ bẹ̀rẹ̀ kí wà bíwèé, kó fò lọ yunifásitì straight. Then counseling téèyàn máa dá àwọn mùsùlùmí lẹ́kọ̀ọ́, tá a máa dá wọn lẹ́kọ̀ọ́ tí nǹkan kan bá dàrú nínú ilé mùsùlùmí, tàbí nǹkan kan rú wọn lójú, tàbí iṣẹ́ òtòrò, tàbẹ́sìn rúyàn lójú, kó gbé ọ́fíìsì kalẹ̀, kó máa dá àwọn mùsùlùmí lóhùn. Kódà Kìrìsìtẹ́nì, àwọn ẹlẹ́sìn míì gan lè wá tí wọ́n bá rí bó ṣe ń ṣe. Ìfẹ́ fi wẹ́lòmíì ni. Ẹ̀rí pé àwọn èèyàn ṣe pọ̀ tí wọ́n ń ṣe nìbàdàn, nílọrin, lẹ́kọ̀ọ́, lÓgbómọ̀ṣọ́ ń bẹ̀ yẹn gan pọ̀. Ìfẹ́ dárúkọ ẹnì kankan tẹ́ pé tílé ọ̀pọ̀lọpọ̀ bá dàrú, àwọn ẹni yìí ń gbà wọ́n lẹ̀. Gbogbo iṣẹ́ tó wáyé kí lè mọ́mọ́ àgbà yìí kọ́ máa ṣe fún gbogbo ọmọ ìjọ rẹ̀ pátá ló ní kódà. Tọmọ ìjọba wa níṣòro, ṣé wọn ò ní lọ lé àwọn oníṣẹ̀ṣe? Ṣé wọn ò ní lọ sí ṣọ́ọ̀ṣì láti lọ gbàdúrà? Tí ìṣòro yẹn bá kú ńbẹ̀ láti pàṣẹ ṣọ́ọ̀ṣì, tí kò ní kú mọ́ṣáláṣí? Ọmọ mùsùlùmí tó ní ìṣòro tó dẹ̀ wà lẹ́yìn rẹ̀, tó ń dẹ̀ kanta rẹ̀ wípé jálàbí ọ̀dà kọ̀dà, èèyàn kankan ò gbọ́dọ̀ ṣe, èèyàn gbọ́dọ̀ ṣáájò kankan, kódà borí bá ń fọyàn, tíyàn bá mọ ewé tó lè já tí ó lò, tàbí nǹkan kan téèyàn ó jù sínú igi kan, téèyàn ó jù sínú omi, téèyàn ó mú omi rẹ̀ torí fọ́nà ó sì lọ, ó léèyàn ò gbọ́dọ̀ ṣe. Ẹ wà á rí yẹn sìn yìí. So ọmọ mùsùlùmí tí ó bá tó tò sẹ́yìn rẹ̀, tẹ́mi bá fẹ́ bọ́ lọ́rùn rẹ̀, tóun kọ̀ tí ó ràn án lọ́wọ́, ṣé kò ní lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe Kẹ́mi rẹ̀ ọmọ fi bọ́? Tóníṣẹ̀ṣe bá wá gbà á kalẹ̀, tóníṣẹ̀ṣe bá gba bí 100 èèyàn kalẹ̀, ṣé bíi 20 àbọ̀gbọ̀n nù wọn ò lè padà wọ́n máa lọ ṣẹ̀ṣẹ̀ ṣe? Gbogbo ń táwa ń pariwo nìyẹn. Kì í ṣe pé a nífẹ̀ẹ́ rẹ̀, a nífẹ̀ẹ́ rẹ̀. Gbogbo ẹ̀dá tó bá ń pèèyàn sákìyèsí, gbogbo ẹ̀dá tó bá ń pèèyàn wípé tó ń fàyàn lásọ, tó ń fọ́ táyàn lẹ́yìn wípé kíyèsí ọ̀rọ̀ rẹ, kíyèsí ìrìn rẹ, kíyèsí ìṣesí rẹ, kíyèsí bí o ṣe ń bá wọn àgbàlagbà lò, bó ṣe ń bá wọn sọ̀rọ̀. Ó ń bá odidi ọba ìlú sọ̀rọ̀ bígbà tó ń bá ọmọ tó bínú sọ̀rọ̀.
Wàláhì tàláhì sọ́bìláhì làsíláìláhì láwà, kò lè respect ẹnìkankan lórí ilẹ̀ ayé yìí, kò lè respect ẹnìkankan lórí ilẹ̀ ayé yìí mọ́. Ẹni tó ń sọ̀rọ̀ sọ́ba ìlú rẹ̀ bẹ́yẹn, ẹ̀ẹ́dẹ̀ ń sọ pé ó nímọ̀. Ẹ má bà Al-Quran jẹ́, ẹ má bà àdìtì jẹ́. Ìwé oríṣiríṣi, tíra oríṣiríṣi tí àwọn àáfàá ńláńlá kọ kalẹ̀, láwọn tó ti jáde láyé, kọ́lọ̀ ń jẹ́ kọ́run ó dáa fún wọn, láwọn tó wà láyé, láwọn tíra ńláńlá tí wọ́n kọ kalẹ̀ tí ìmọ̀ kúnnú rẹ̀, tó jẹ́ pé àwọn ẹgbẹ́ àáfàá rẹ̀ yìí náà, àwọn ẹgbẹ́ rẹ̀ yìí náà lọ kọ gbogbo òwe yìí kalẹ̀, ká sì wá lajú kalẹ̀ kí bàbá yẹn wá condemn gbogbo tí iṣẹ́ dáadáa táwọn bàbá yìí ṣe kalẹ̀. Ìlú mọ̀ wá pariwo o, ìlú mú wá pariwo. Tá a bá wá máa pariwo báyìí, ọ̀pọ̀lọpọ̀ ò ní la etí, ọ̀pọ̀lọpọ̀ ò ní la ojú. Níbi ariwo wa ń pípa, ọ̀pọ̀lọpọ̀ etí wọn ti ń là, ojú wọn ti ń là, wọ́n ti rí pé àwọn ti sì rìn, àwọn ti ṣe ọkọ̀ wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ́ kalẹ̀ láti inú mọ́tò, bẹ́ẹ̀ ni mọ́tò rẹ̀ ti ń fúyẹ́. Ìlà fi ń pariwo pé ká ṣọ́ra, ká ṣọ́ra. Lèmọ́mú àgbà tó takú tó lóun ò lè ran gbogbo ọ̀ràn mùsùlùmí lọ́wọ́, ta ló wá fẹ́ ràn lọ́wọ́ gan? Dẹ́n gbogbo iṣẹ́ tó yẹ kó fi kún iṣẹ́ rẹ̀, àwọn tí ń ṣiṣẹ́ ìjọba gan ń ṣe yìí ló wọ́n ń gbà lówó oṣù. Owó tí wọ́n ń gbà, gbogbo bí sọ̀rọ̀ bíjọba ṣe ń tàn wọ́n tó sótó jẹun lóṣù, kí lè mọ́mú àgbọ̀ wá condemn gbogbo iṣẹ́ pátá? Ṣé kí èsì pé mọ́sálásí náà padà máa ná? Òun làwa fi ń pariwo, làwa fi ń pariwo, làwa fi ń pariwo. Eléyìí ọ̀dà, tọ̀hún ọ̀dà, ìwà ọ̀dà, ẹ̀yìn ọ̀dà, kí náà padà gbẹ̀yìn rẹ̀? Ó lè ní ọmọ bí ọgbẹ̀yìn rẹ̀ ìpò sì ti bẹ̀rẹ̀. Bank account tó bá ń lẹ̀ tìlú sí kalẹ̀, ìgbà tó dé ọ̀pá dé, ọ lọ sí òmíì lórúkọ ara rẹ̀. Wọ́n ló sí òmíì lórúkọ ara rẹ̀. Kó jáde kó sọ ń ta gbangba. Bàbá wa olóyè Pàràkòyí, wọ́n sọ jáde pé kó jáde pápẹ́ táwọn bá sọ irọ́ ni. Àwọn míì náà tún jáde tí wọ́n fi ẹ̀rí lélẹ̀ wípé ó ti sí àkáǹtì míì lórúkọ ara rẹ̀. Ntọ́ jẹ́ nǹkan ìlú, kí lè mọ́mú àgbà kan wá lọ sí àkáǹtì, wọ́n ló sí àkáǹtì lórúkọ ara tiẹ̀ gangan. Kódà bí òforúkọ ẹ̀ sí tó sí àkáǹtì lórúkọ mọ́sálásí tí ó wá jẹ́ kẹ́nìkan kan ó rí bí ìgbà tó sí lórúkọ ara ẹ̀ náà ni. Sẹ́yìn lè nǹkan tó jẹ́ nǹkan ìlú, sẹ́nìkan lè dúró dopò nìkan ló wọ́n mọ̀ control rẹ̀, bówó ṣe ń wọlé bí ṣe ń jáde, òun nìkan ló wọ́n mọ̀. Sẹ́rí pólè ti wọ̀ ńlá wa fi ń pariwo. Ó lè kóyàn wọná, tọ́ bá wọná, ìwọ nìkan gàbádáyà ńlọ wọná. Ó rí pàwọn èèyàn ti ń já lẹ́yìn rẹ̀, wọ́n padà já tán. Ẹ̀bẹ̀ tó lò níbẹ̀ ni ọ padà bẹ̀bẹ̀ ni a tún padà bọ̀. Ọ̀rọ̀ sì kù àní sọ tán.